Bẹ́ẹ̀n, ẹ kú kalẹ̀, ẹ sì kú dédé àsìkò yìí. Mo lérò pé ẹ̀ ń gbádùn ìkànnì yìí, ìkànnì Èròdọ̀rọ̀. If you are new on this channel, I want to welcome you. Ẹ káàbọ̀ sórí ìkànnì Èròdọ̀rọ̀. Please subscribe and click the notification bell. Watch our videos, drop a comment, like and share our content. If you're a returning subscriber, I want to thank you for always coming again and again. Lónìí, a ó máa rán ara wa létí ohun tá à ń pe ọjọ́ kọ̀ọ̀kan tá a ní nínú ọ̀sẹ̀ lédè Yorùbá. Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta. Ní báyìí ná, a ó máa rán ara wa létí bí a ṣe ń pe òǹkà lédè àbínibí wa, Yorùbá. Ení bí ení, èjì bí èjì, ẹ̀ta ǹtagbá, ẹ̀rin wọ̀rọ̀kọ̀, àrún gbòdó, ẹ̀fà tí èlé, bíro ń bíro, ìró ń bàtá, mugbálá kẹsàn-án, gbangbalẹ̀wá. Ní báyìí, a ó tún máa rán ara wa létí bí a tún ṣe ń pe òǹkà yìí lédè Yorùbá. Ení bí ení lọmọdé ń kawó, èjì bí èjì làgbà ń tayò, ẹ̀ta bí ẹ̀ta, ẹ jẹ́ ká tara wa lọ́rẹ, ẹ̀rin bí ẹ̀rin, ẹ̀rín wuni láàárín, àrún bí àrún, ọba má ṣe wá lárùngún, ẹ̀fà bí ẹ̀fà, ẹ jẹ́ ká fara wa mọ́ra, èje bí èje, olúgbọ́n sọ̀rọ̀ ó kìje, ẹ̀jọ bí ẹ̀jọ, ẹní bí ni làá jọ, ẹ̀sán bí ẹ̀sán, ọba jálẹ̀ ó san wá, ẹ̀wá bí ẹ̀wá, ọba má wàhálà wa, ẹ̀wá bí ẹ̀wá, ọba má wàhálà wa. Mo lérò pé ẹ gbádùn ohun tá a mú wá fún yín lónìí lórí ìkànnì Èròdọ̀rọ̀. Don't forget to drop a comment and also share content and like this video. Thank you.